Àsákọ̀rọ̀ wọn ló ń lò tẹ bèṣedó. Àsákọ̀rọ̀ náà ló ń lò tẹ bèṣedó. Wọ́n ló bí falẹ̀rẹ̀ kó tó wá tẹ bèṣedó. Àsákọ̀rọ̀ wọn ló ń lò tẹ bèṣedó. Wọ́n níbi tó ṣe gbé wá wọ́n ló ń kó lọ́wọ́ tẹ̀dó sí. Asákọ̀rọ̀ náà ló ń lò tẹ bèṣedó. Òun lọ́ba àkọ́kọ́ tó kọ́ tẹ ìlú dó. Asákọ̀rọ̀ wọn ló ń lò tẹ bèṣedó. Jagunjagun nìkan ló máa ń tẹ ìlú dó. Asákọ̀rọ̀ wọn ló ń lò tẹ bèṣedó.
Ọlọ́run ni ó ń kọ́ wa mọ̀ ṣe, àdẹ̀ fi gbogbo nǹkan lé Ọlọ́run lọ́wọ́ ló ṣe ń dàbí pé ó dàbí àrà. Sùúrù díẹ̀, àgọ̀ díẹ̀, òun la fi ń tòlú, àdẹ̀ ń carry everybody along. So tá a bá sọ pé ó ti yá, gbogbo àwọn ọmọlú pátápátá ó ti yá náà nìyẹn. A máa túyáyá, a máa túyàyà, àjọ máa ṣe ló ṣe máa ń dùn tó máa ń lárinrin. Nígbà tí mo dórí àpèrè àwọn bàbá mi, ó ti gbẹ́nu lé ọdún 3 ń sìn. Èyí ni àkọ́kọ́ tí màá ṣe ọdún Asákọ̀ràn lẹ́yìn ìgbà tí mo dórí àpèrè. Ó jẹ́ kí àwọn èèyàn tẹ́wọ́ gbà pé a fẹ́ mọ bí ó ṣe fẹ́ lọ. Nígbà tá a bẹ̀rẹ̀, a sọ pé a fẹ́ test run ẹ̀ ní ká wò ó bóyá a lè máa ṣe. But àpẹẹrẹ tá à ń rí bí ìlú ti ṣe ń dùn láti bí ọjọ́ 4 sẹ́yìn tá a ti bẹ̀rẹ̀, ó fi ń yé wa wípé ayé ti gbà á, àwọn ìjọba náà tẹ̀ ti gbà á, ó dẹ̀ ti di ìlú mọ̀ọ́ká. Mo gbàládùra wípé ó máa dùn jù báyìí lọ, bàbá ṣe máa ṣe lọ́dọọdún.
Ọlọ́kọjọ́ bí pápápá lòún ṣe lárọ́, ọba Rótìmí mú lè romi wà pa. Ọlọ́kọjọ́ bí pápápá lòún ṣe lárọ́, ọba Rótìmí mú lè romi wà pa. Àbọ̀rò ní mẹ́sẹ̀ pápápá lòún ṣe lárọ́, ọba Rótìmí mú lè romi wà pa. Ọlọ́kọjọ́ bí pápápá lòún ṣe lárọ́, ọba Rótìmí mú lè romi wà pa.
Orúkọ mi ni His Royal Majesty Ọba Daniel Ọláyínká Sàlàkọ́, Aboro of Iboro land. Nǹkan tó gbé gbogbo wa dìde, ọmọ Asákọ̀ràn lèmi, ọmọ Ìbẹ̀ṣẹ̀ ni mí. Bó lẹ̀ jẹ́ pé ọmọ Ìbòrò náà ni mí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni kábíyèsí. Ẹ̀tọ́ mi ni láti wà níbí, ojúṣe mi ni gẹ́gẹ́ bí ọmọ Asákọ̀ràn láti wá ṣe Asákọ̀ràn dé. Àjọṣe tó dán mọ́rán ó wà láàrin méjèèjì gẹ́gẹ́ bí ọmọ Agúnlóyè ní Ìbòrò. Gbogbo ọmọ Agúnlóyè pátá ló wà ní ìlú Ìbẹ̀ṣẹ̀ náà. Orírun tèmi gangan Ìbẹ̀ṣẹ̀ ló wà. Gbogbo àwọn bàbá ìyá bàbá la bàbá tó bí mi bí tá a sin wọ́n sí ni sùn mi wà níbí. Bẹ́ẹ̀ ló dẹ̀ ṣe wà pàápàá ló ṣe wà ní Ìbẹ̀ṣẹ̀ sí Ìbòrò, Ìbòrò sí Ìbẹ̀ṣẹ̀. Àjọṣe tó dán mọ́rán ó wà láàrin wa. Àdúrà mi fún ìlú Ìbẹ̀ṣẹ̀ ni pé ọmọ Asákọ̀ràn Ìbẹ̀ṣẹ̀ Ìbẹ̀ṣẹ̀ ọ̀lẹ́ ògbé alágbára ní bá wọn gbé bẹ̀. Ìlú Ìbẹ̀ṣẹ̀ á fẹ̀, á di fẹ̀, fẹ̀ náà máa fẹ̀ lọ. Gbogbo nǹkan mèremère Ìbẹ̀ṣẹ̀ ò ní parẹ́ lágbára Ọlọ́run. Pápá gẹ́gẹ́ bí iléeṣẹ́ Dangote, iléeṣẹ́ náà ò ní jó lágbára Ọlọ́run. Á túbọ̀ máa gbèrú sí i lágbára Ọlọ́run. Àbòrò Ìbẹ̀ṣẹ̀ á dàgbà, á dògbò, á pẹ́ pẹ́ ṣe ń pẹ́ láyé, á ju ọba Joel Gbàngbóṣe lọ lágbára Ọlọ́run. Àwa tá a jẹ́ ẹ̀gbọ́n ẹ̀ náà, Ọlọ́run á jẹ́ káwa náà pẹ́, ká pẹ́ láyé, ká ju àwọn aṣíwájú wa lágbára Ọlọ́run.
Àsákọ̀rọ̀ wọn ló ń lò tẹ bèṣedó. Asákọ̀rọ̀ náà ló ń lò tẹ bèṣedó. Wọ́n ló bí falẹ̀rẹ̀ kó tó wá tẹ bèṣedó. Asákọ̀rọ̀ wọn ló ń lò tẹ bèṣedó.
Orúkọ mi ni Aláìlúwà Ọba Isa Olúṣọlá Adéníyì Aládé Onípòkí àti gbogbo ilẹ̀ Kwara.
Àdúrà mi ni pé kí ọba gbó, kí ọba tọ́, kí adé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀. Ní àsìkò ọba Ọlọ́kọ̀jọbí kẹta, kí ìlú Ìbẹ̀ṣẹ̀ tó bọ̀ máa lọ síwájú, kí aboyún lè máa bí wẹ́rẹ́, kí àwọn àgàn kí wọ́n máa tọwọ́ àlàbòsùn, kí àwọn ọmọ ìlú kí wọ́n máa rí ṣe, kí ohun mèrè mèrè kó máa wọ̀lú Ìbẹ̀ṣẹ̀ wá, ká má rí kú ọmọdé. Ọdún tó ń bọ̀ yìí ó bá aláyọ̀ àtàláfíà tí mo wí, kí àwọn alálẹ̀ kí wọ́n pàṣẹ àti asákọ̀ràn tá à ń ṣe kó rí bẹ́ẹ̀ kó dẹ̀ ṣe bẹ́ẹ̀.
Àǹfààní pọ̀ lọ́pọ̀lọpọ̀ tí irú ayẹyẹ báyìí bá ń wáyé because lákọ̀ọ́kọ́ ó ń promote social economy community wa ni. Láti bí ọ̀sẹ̀ kan tá a ti bẹ̀rẹ̀ ń sìn, ẹ rí i pé ètò ọrọ̀ ajé ó ti ń gbèrú sí i, àwọn àlejò wọlé lóríṣiríṣi, àwọn ìyá lọ́jà, bàbá lọ́jà, àwọn ìyá lájé tó ń ṣòwò kátàkárà, ibi tá a ti ń ta gàrí ń bẹ̀ yẹn, ọ̀pọ̀lọpọ̀ mọ́tò tó ń kọjá pé èrò pọ̀ ń lù, kí ló ń ṣẹlẹ̀, wọ́n á dúró, wọ́n á búrajà, wọ́n á tún máa lọ. Ó promote economy wa láàárín ìwọ̀nba rébété tí a fi ṣe yẹn bí kó má tán mọ́ ni. Ṣùgbọ́n ṣe mọ̀ gẹ́gẹ́ bí Yorùbá ṣe máa ń sọ, wọ́n ní nǹkan tó ń tán lọ́dún eégún, so tó bá dọdún tó ń bọ̀, àmọ̀ pé ó tún máa túbọ̀ gbòòrò jù báyìí lọ.
Ìdíje ṣe, ìdíje ṣe, ìdíje ṣe ńlá. Tásàkọ̀rọ̀ tẹ̀dó sí lọ́jọ́ sí lòdì Ìbẹ̀ṣẹ̀ Ìbẹ̀ṣẹ̀ sùúrù ọkọ̀ ọdún bàǹtàbàǹtà. Ibi ó ṣe ńlá tásàkọ̀rọ̀ ti tẹ̀dó lódì Ìbẹ̀ṣẹ̀. Ìdíje ó ṣe tásàkọ̀rọ̀ tẹ̀dó sí lódì Ìbẹ̀ṣẹ̀. Ìdíje ó ṣe tásàkọ̀rọ̀ ti tẹ̀dó lódì Ìbẹ̀ṣẹ̀. Ìbẹ̀ṣẹ̀ sùúrù ọkọ̀ ọdún bàǹtàbàǹtà.
Mo kí gbogbo wa kú oríire ayẹyẹ Asákọ̀rọ̀ Day tí à ń ṣe. Kò kàn ń ṣe ayẹyẹ lásán, ṣùgbọ́n ó jẹ́ ayẹyẹ fún ìrántí àwọn akọni. Èyí túmọ̀ sí wípé gbogbo wa à ń kọ ìtàn. Ìtàn tí Asákọ̀rọ̀ tó kọ níbi ẹgbẹẹgbẹ̀rún ọdún sẹ́yìn, òun ni à ń ṣe àjọyọ̀ rẹ̀ lónìí.
Ambassador Babatunde Adéyẹmọ, èmi ni alága ìjókòó tèmi. Lálàkọ́kọ́, ẹni tí Ọlọ́run fi ṣe alákòóso tó ń jẹ́ traditional ruler and kábíyèsí Ìbẹ̀ṣẹ̀ Olúṣèyí Múlẹ́rọ̀, wọ́n jẹ́ èèyàn kan tó jẹ́ pé wọ́n níwà, wọ́n sì tún ní ẹwà púpọ̀, wọ́n dẹ̀ tún jẹ́ ọmọlúwàbí. So síbi tí wọ́n máa pè wá sí pé ká wá tá à ní wá láti wá dé sí i. Mo fẹ́ gbàládùra fún wọn wípé wọ́n á túbọ̀ fún wọn ní ẹ̀mí gígùn àti àlàáfíà.
Ọlọ́kọ̀jọ̀ bí kò pẹ́ bí olúyẹyẹ ń tù yẹ, kò pẹ́ láyé kó bí olúyẹyẹ ń tù yẹ, olúwo tó fọmọ òun ṣòun dè tó jẹjẹ bí. Ọkọ̀ mọ̀lá o kí là ń fọ́ ọba pé táwọn ọba pé gbogbo nǹkan bá lọ bá bá ọba bá lélẹ̀ bá lóko bá lọ́nà gbogbo nǹkan bá lọ bá bá kí là ń fọ́ ọba pé táwọn ọba pé gbogbo nǹkan bá lọ bá bá ọba bá lélẹ̀ bá lóko bá lọ́nà gbogbo nǹkan bá.
Àmọ̀ràn mi sí àwọn ọmọ Ìbẹ̀ṣẹ̀ nílé àti ń bára wa sọ̀rọ̀ àdẹ̀ tí ń gbọ́ àmọ̀ràn yẹn. So ní ẹ̀yìn odi yẹn gangan ni mo fẹ́ direct àmọ̀ràn mi yẹn sí nsìn wípé àwọn ọmọ Ìbẹ̀ṣẹ̀ tó wà ní diaspora, àsìkò ti tó o, ilé ti tó wà ń sìn o, kí a máa bọ̀ o, ká jọ wá fọwọ́sowọ́pọ̀, ká jọ ṣe. Ẹnìkan ò lè dá ṣe, igi kan ò lè dágbó ṣe, èèyàn kan dẹ̀ ń já wa dé. Àwọn ọmọ wa tó dẹ̀ wà lókè ọya wọ́n pọ̀ lọ́pọ̀lọpọ̀. Yorùbá ní ọmọ tó sọ lẹ́nu oṣù àpòyàkọ́. So à ń ṣe léyìí yàtọ̀ bá rí lórí ẹ̀rọ ayélujára gẹ́gẹ́ bí ẹ ṣe ń tẹ̀sáfẹ́fẹ́ ń sìn, bóyá yẹn á tún motivate wọn láti pé àyíká tó ń bọ̀ next o, àwọn náà gbọ́dọ̀ wá. So wọ́n gbọ́dọ̀ wá sílé, kán wá tún gbogbo àdúgbò àwọn bàbá wa tí ó ti fẹ́ máa dẹnu kọlẹ̀ díẹ̀díẹ̀, kán wá tún ṣe. You have to come back home, make sure pé a jọ fọwọ́sowọ́pọ̀ láti develop, láti ti promote progress ìlú wa ni. A ṣe ṣe o, Ọlọ́run á bá mi dáàbò bò wọ́n ní gbogbo ibi tán bá lọ́tún lọ́sì, Ọlọ́run á bá mi dáàbò ẹ̀ bò wọ́n o. Àsákọ̀rọ̀ ọkọ̀ bìtìbìtì náà á máa fìṣọ́ ẹ̀ṣọ́ wọn o.
Èmi ni Ọba Káyọ̀dé Àdìó Kúṣòro Olówó Sókèdílẹ̀ kínní, olú ti àga olówó níjọba ìbílẹ̀ Ewékòró. Àdúrà ti mọ̀ torí pé ó ti ṣiṣẹ́ àdúrà lágbára tó láyé kò ní ṣubú dànù. Tó ṣe yìí ó fẹ́ nu àṣẹ wí kò ní jẹ́ àṣemọ fún un nítorí pé gbogbo ẹni bá ti rántí ọ̀run ẹ̀ kò ní ṣiṣẹ́, gbogbo tó bá ṣe inú aráyé máa dùn sí ni, ó ṣe máa rí nìyẹn. Ńlá ńlá bá ní sápò máa ń rúwé tiẹ̀ lágbára tó láyé òun lálẹ́ máa gbé ṣe bó ṣe máa rí nìyẹn.
Ọba láìlúwà ìṣèlú. Ọba Kìtúndé mi àkìyẹ mi. Èèyàn bọ̀rọ̀ ọba balẹ̀lẹ̀ ọba balọ̀nà. Èèyàn bọ̀rọ̀ bèṣe ọba balẹ̀lẹ̀ ọba balọ̀nà. Kí ni wọ́n ṣe kò fẹ́ràn kẹ́ràn níjù ọba balẹ̀lẹ̀.
Lákọ̀ọ́kọ́ náà, mo dúpẹ́ lọ́wọ́ Elédùmarè tó fún wa ní ti 2024 edition of Asákọ̀ràn Ìbẹ̀ṣẹ̀ Day tó fún wa ṣe. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn tó wá láti from near and far, àwọn elétò ààbò, àwọn òṣìṣẹ́ ìjọba àti gbogbo ọmọ ìlú lápapọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn olóyè mi, Àbúrò Ìbẹ̀ṣẹ̀ in council. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn ẹbí mi, ẹbí Múlẹ́rọ Ẹlọ́kọ̀jọ́bí. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ ìlú Ìbẹ̀ṣẹ̀ pátápátá, all the sons and daughters of Ìbẹ̀ṣẹ̀. Mo gbà ládùúrà wípé ààbò Ọlọ́run àti ìkẹ́ á máa bá gbogbo wa gbé o. Ẹ̀ à ní ṣerú ara wa o. Gbogbo ala máa ṣoríire, ìlú á dẹ̀ máa dùn, á dẹ̀ máa tùbà, á máa túṣẹ́. Ọdún tó ń bọ̀, àtúnjọ máa péjú ṣe ni o. Ẹ ṣé, mo dúpẹ́ o. God bless you.
Kábíyèsí o, kí là ń fọ́ ọba pé tàbọ̀ ọba pé gbogbo nǹkan bá lọ bá bá ọba bá lélẹ̀ bá lóko bá lọ́nà o.